Today, ẹ jẹ́ ká jọ rejoice o. Today na today, ẹ jẹ́ ká jọ rejoice o. Pẹ̀lú ACC ọmọ Eṣedowana Migbidi. Hey, ká jọ appreciate, ká tún jubilate, ká jọ celebrate ọmọ Òbúdìrí. Monday Lawrence tó ṣọjọ́ ìbí ẹ, Monday Lawrence tó lè kàn lọ́dún. Ẹ jẹ́ ká jọ celebrate, ká jọ jubilate, ká jọ appreciate ọmọ Òbúdìrí. Monday Lawrence tó ṣọjọ́ ìbí ẹ, Monday Lawrence tó lè kàn lọ́dún. Hey, thank you, Lord, oh, for sparing your life. Thank you, Lord, oh, for sparing your life. Monday, thank you, Lord, oh, for sparing your life. Oh.
Thank you, Lord, for sparing your life.
Thank you, Father, we appreciate you. Thank you, Lord, oh, for sparing your life. Ọkọ ẹ̀jẹ̀ mi, Monday Lawrence mi. Ọkọ ẹ̀jẹ̀ mi, Monday Lawrence mi. Bàbá Chidinma Lawrence, bàbá Kelechi, ó mà kú oríire tọjọ́ ìbí ẹ. Lawrence, ó mà kú oríire ọjọ́ ìbí ẹ, abá ẹ yọ̀. Monday, ó mà kú oríire ọjọ́ ìbí ẹ, abá ẹ yọ̀. Bàbá lọ́jà, ó mà kú oríire ọjọ́ ìbí ẹ, abá ẹ yọ̀. Happy birthday to you o, Monday o. Many happy returns of that day. Happy birthday to you o, Monday Lawrence. Many happy returns of that day. Long life and prosperity. Ìgbà ọdún ọjọ́ kan fún ẹ, ọmọ Lawrence.
Happy birthday to you, Monday. Many happy returns of that day. Long life and prosperity. Ìgbà ọdún ọjọ́ kan fún ẹ.
Bàbá lọ́jà General Market. Gbogbo ládì ìpọ̀mùsí pátápátá. Ọmọ Fáròǹbì Taorídì. Bàbá aládò màmá ló jẹ́. Monday Lawrence ọmọ APC o. Òní kú ní rèwerèwe ṣámi. Wàá fọ́ pàwọ́ wà fèrègì jóbi o. Bówó lọ́lọ́run o, Monday ó máa ṣámi.
Happy birthday to you, Monday. Many happy returns of that day. Long life and prosperity. Ìgbà ọdún ọjọ́ kan fún ẹ.
Monday Lawrence ó yá máa sọ wípé ime imela imela Chineke mela ime imela imela Chineke mela anyị na-ekele na-asị imela imela Chineke mela. Ee, o ṣé, o ṣeun, o ṣeun, Jehova ṣeun. Sọ bẹ́ẹ̀, o ṣé, o ṣeun, o ṣeun, Jehova ṣeun. Adúpẹ́ dúpẹ́ dúpẹ́ torí pé ó ṣeun, ó ṣeun, Jehova ṣeun. Sọ pé Chineke ịdị mma o, ịdị mma, ịdị mma e, ịdị mma o, ịdị mma, ịdị mma e. Sọ pé Chineke ịdị mma o, ịdị mma e, ịdị mma o, ịdị mma, ịdị mma e. Lawrence, Olúwa dára o, dára, ó dára o, dára o, dára, ó dára e. Mma dịrị gị Chineke, mma dịrị gị ọyọma. Mma dịrị gị Chineke, mma dịrị gị ọyọ. Sọ pé mma dịrị gị Chineke, mma dịrị gị ọyọma. Mma dịrị gị Chineke, mma dịrị gị ọyọma. Ẹ tóbi lọ́ba Olúwa, ẹ tóbi lọ́ba ọba ńlá. Mma dịrị gị Chineke, mma dịrị gị ọyọ. Abamo, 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 abafada, Ọ̀nìṣà, abafada, abafada, bánu ya abafada o. Abamo, abamo. Hey, congratulations bàbá ọjà o, bàbá ọjà. Monday bàbá ọjà. Lawrence bàbá ọjà. Ọkọ ẹ̀jẹ̀ bàbá ọjà. Bàbá Chidinma bàbá ọjà. Bàbá Kelechi bàbá ọjà. Ọmọ aládò bàbá ọjà. Wá ṣe púpọ̀ láyé bàbá ọjà. Ẹ̀mí aṣọ́pọ̀ rẹ̀ bàbá ọjà. Ọmọ aládò bàbá ọjà o. Ọmọ dada fìtì.
Osisioma Ìṣèdò one of Mgbidi.